Ajé ògùngùn nísọ onísọ bòjì òbítíbitì owó mò ń wò yìí ń bẹ ti rówó o.
Ṣé kí n má tàn yín, ohun tó ń bẹ lọ́ọ̀ mi yìí, àṣírí owó ni o.
Òbúkọ dúdú.
Ṣé she goat? E goat. Black goat.
Tá a bá lè rí ọmọbìnrin tí ò tí ì mọ ọkùnrin.
Àfà, ọmọbìnrin tí ò tí ì mọ ọkùnrin, ṣé ẹ̀dẹ̀ rò pé yẹn ṣiṣẹ́ kù láyé yìí?
Àfà àárẹ̀.
Wọ́n ní tí owó náà bá dé, wípé kí ló máa gbà? Wọ́n ní màálùú tí ò níwò, tí etí ẹ̀ dúdú.
Màálù wọn.
Wọ́n dẹ̀ ní kẹ́ má nà pé tó bá pè òun kẹ́ra.
Yóò tó lò báyìí.
92,000.
92,000 màálù eléyìí, ṣé kò gba?
Kí ló máa ṣe ẹ? Ṣé kò ṣe kí ni? Ó yá sọ, ṣé kò ṣe kí ni?
Mo fẹ́ ní ṣe nǹkan kan ò ṣe ni.
Ìyàwó wa òun ni àwa ti mú sọ́dọ̀, àwa ní ká wá ṣàlàyé fún yín pé kẹ́ má bínú sí wa.
Ìyàwó yín? Tá ìyàwó yín?
Àdéhùn tí wọ́n bẹ̀ mí sọ lélẹ̀, ṣé pàtó ní kémi máa bọ̀ nílé yín sórí o máa ń fìyà jẹ mí ni? Àtijọ́ tí mo ti débí, gàrí ni mò ń mu.
Wọ́n náà ṣe máa lọ fún gàrí tí ò ṣe gàrí Ìjẹ̀bú.
Ìjẹ̀bú ni mo fún un.
Ìjẹ̀bú ló fún ń gbọ́, gàrí Ìjẹ̀bú náà fún ẹ.
Gàrí Ìjẹ̀bú ni, ọ̀pọ̀lọpọ̀ jẹ́ gàrí Ìjẹ̀bú náà ló jẹ́ kí n ṣì wà ń bì báyìí.
Wọ́n kékeré la bẹ́ńkẹ́rẹ́ kò ṣe mímí fàdíyẹ.
Ìyá ìwọ náà. Ẹ wá àtàdìyẹ yín, àtàbẹ̀rẹ̀ yín, ẹ lọ yára yín bẹ́ẹ̀ lo tínú bá lọ bí mi péré. Ṣé mo pé lémi lẹ́wà? Ṣé mo pé inú lémi níṣẹ́ ti ń dún? Tí owó kan bá dé tán, mo lè lé yín bọ́ta tẹ́.
Wọ́n bí bàbá ẹ̀, wọ́n bí bàbá ẹ̀.